Kí yín káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ wa àti tí ẹ ti ń wò wá. A tún kí yín káàbọ̀ sí orí ẹ̀rọ móhùnmáwòrán Èjìgbò TV, tí fi tiyín, tèmi àti ti gbogbo wa. Orúkọ tèmi ni Abẹ́fẹ́ Sodiq Babalọ́lá. Ní ọjọ́ tòní, ẹ mọ̀ wò pé kí ni a tún mú wá fúnra wa ní ọjọ́ tòní. Àmọ́ tẹ́ bá ti rí mi, ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, tó kan ìlú Èjìgbò, òun náà ni a mú wá. Ọjọ́ tòní, ọ̀rọ̀ méjì náà ni a ó máa sọ. Alákọ̀ọ́kọ́, nípa awuyewuye àwọn tí wọ́n ń pè wá, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ nípa epo rọ̀bì tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní àwọn èèyàn wa tó wà ní ìlú òkèèrè. Ẹlẹ́ẹ̀kejì, eléyìí ó máa jẹ́ ìkìlọ̀ fún gbogbo wa pátápátá tá a fẹ́ gbé ìgbésẹ̀ tó ju arábìnrin sínú àdánwò, tó jù sínú ìrora, tó jù sínú ìnira. Alákọ̀ọ́mú ní ẹ̀kọ́ kan nípa epo rọ̀bì. Ní òtítọ́, nígbà tí ààrẹ wa tuntun, ààrẹ wa President Bola Ahmed Tinubu, tí wọ́n ń ka ọ̀rọ̀ nígbà tí wọ́n ṣe ìbúra fún wọn, wọ́n sọ wípé subsidy tí a mọ̀ sí owó ìrànwọ́ orí epo, wọ́n ní owó náà, wọ́n ní àwọn yọ kúrò, wípé ó ti lọ. Kódà àwọn kan sọ wípé ààrẹ tó ṣẹ̀ṣẹ̀ lọ, wípé àwọn gẹ́gẹ́sẹ̀ ti yọ owó orí epo fúnra wọn kó tó di wípé wọ́n lọ. Àmọ́ èèyàn wa, ìṣẹ̀lẹ̀ ń pè wá, tẹ̀ ń tara, tẹ̀ ń ṣẹ́ ìpè, tẹ̀ ń bú Nàìjíríà. Ká la ọ̀rọ̀ kan yéra wa, kí ni ìtumọ̀ subsidy gangan? Ẹ̀yìn wa, yẹ ká farabalẹ̀. Ẹ mọ̀ pé àwa náà la lè sọ̀rọ̀ tí ẹ lè tètè gbọ́ wáyé. Subsidy tí à ń sọ nípa rẹ̀ yìí, ó jẹ́ owó ìrànwọ́. Ẹ jẹ́ ká sọ níbẹ̀rẹ̀, ká ṣàlàyé rẹ̀ fúnra wa bó ṣe bẹ̀rẹ̀ gangan. Nàìjíríà ó lè lé wa lótìtọ́. Olúwa fún wa ní ẹ̀bùn ní orí ilẹ̀ wa. A ní ọ̀pọ̀lọpọ̀ epo, àmọ́ kìí ṣe pẹtiróòlù ní epo tá à ń sọ nípa rẹ̀ yìí. Tá à ń sọ nípa rẹ̀ yìí, òun ni crude oil. Òun ni nǹkan tí wọ́n máa fi ń ṣe epo. Lára rẹ̀ ni wọ́n ti yọ gas, ibẹ̀ ni wọ́n ti yọ petrol, ibẹ̀ ni wọ́n ti yọ oil, kódà ibẹ̀ ni wọ́n ti yọ ọ̀dà tí wọ́n fi ń da títì. Kíní yìí, òun náà ní Nàìjíríà ní. Báwo ni a ṣe wá yọ nǹkan tí ò dá kúrò lára rẹ̀ tí ó fi di pẹtiróòlù? Ibẹ̀ ni wọ́n máa ń ibi tí wọ́n ti ṣe yẹn náà pè ní refinery. Nàìjíríà ní refinery mẹ́rin, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní kọ̀ọ̀kan nínú mẹ́rẹ̀ẹ̀rin kò ṣiṣẹ́. Ó túmọ̀ sí wípé ìjọba wa, tán bá ti kó crude oil yẹn tán, á ṣẹ̀ṣẹ̀ kó lọ sí òkè òkun láti lọ fọ̀. Ìgbà yẹn, á tún wá dá padà wá sí Nàìjíríà láti wá máa ta pẹtiróòlù fún àwọn tó ní pẹtiróòlù, láti wá máa ta ọ́ìlì fún àwọn tó nídìí ọ́ìlì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fẹ́ ní wíwa epo yìí, gbígbé lọ sí ìlú òyìnbó, gbígbé wá padà rẹ̀, Nàìjíríà wá wọ̀ wípé èló gan ni a ná jítà náà yìí, ẹ bá wa pín sí orí lítà kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n wá pín sórí lítà kọ̀ọ̀kan, fún bí àpẹẹrẹ, wọ́n ní owó tí ó bá lítà kọ̀ọ̀kan wá, ó jẹ́ gẹ́gẹ́ bí àpò 2.5, ₦500 ní àpẹẹrẹ. Ìjọba wa wò wípé ẹ jẹ́ ká ṣe ìrànwọ́ fún àwọn èèyàn wa kí wọ́n má máa ra epo ní iye àpò 2.5 yìí, ká bá wọn dín owó náà kù. Ìjọba wà ní tó bá rí bẹ́ẹ̀, àwọn máa bá wa san àpò 1.5 nínú owó yìí, káwa gẹ́gẹ́ fún ara wa ká máa san àpò 1, ká máa ra epo ní àpò 1. Àwọn tí wọ́n ń jẹ́ alágbàtà epo, àwọn lọ rà ní àpò 1, wọ́n sì wá bá wa, wọ́n sì tà fún àwa ní ìtàn fẹ́ tà fún wa. Ìjọba bá wò wípé etí ìjọba ṣe kalẹ̀ ní ètò ìṣúná fún ọ̀rọ̀ iná, fún ọ̀rọ̀ omi, fún ọ̀rọ̀ títì, fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, fún ọ̀rọ̀ àgbẹ̀, gbogbo ẹ̀ lápapọ̀ kò tó iye tí wọ́n ń san fún owó ìrànwọ́ orí epo. Tó sì jẹ́ sí wípé ìjọba Nàìjíríà, wọn ò jẹ́ ẹnì kankan lórí epo lẹ́yìn pé kí wọ́n tún ṣọ́ọ̀tì, lẹ́yìn ká tún fi owó ara wa ká tún fi kún owó orí epo náà. Fi wá wò wípé táwọn bá yọ owó yìí, owó yìí ṣe pọ̀ tó yìí, owó yìí gan ju owó táwọn lọ ń yá lẹ́yìn ìlú mi lọ. Táwọn bá yọ kúrò, tí àwọn èèyàn ń ra epo ní iye tí ó bá bá dé, eléyìí ó fún wa ní àǹfààní láti já sí pé a fi owó yìí ṣe àwọn nǹkan mìíràn tó lè mú ìdẹ̀rùn bá àwọn ènìyàn, bíi fífi ṣe nǹkan tó lè mú ọrọ̀ ajé wa tó lè fi wú pẹ́ẹ́lí sí i, tí ó tún fi dára sí ju bó ṣe wà yìí lọ. Ó lè fà á ká mú owó yìí ká tó fi ṣe oríṣiríṣi ètò ẹ̀kọ́, kéètò ẹ̀kọ́ wa kó lè bá dára sí i. A lè fi owó yìí, a lè fi ṣe oríṣiríṣi ọ̀nà tí ò dáa ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó náwó sì fi dáa. Ìdí nìyí tí ààrẹ wa tí wọ́n fi sọ wípé àwọn máa yọ owó ìrànwọ́ orí epo, torí pé ń bẹ lára ìṣòro àti ìdààmú tí Nàìjíríà kojú. Bákan náà sì ní kọ́, gbogbo àwọn olùdíje mẹ́tẹ̀ẹ̀ta tó gbajúgbajà jù nígbà tí wọ́n fẹ́ díje sípò ààrẹ yìí, àwọn náà ni wọ́n sọ nínú ìpolongo ìbò wọn wípé àwọn ò yọ orí epo, tí ààrẹ tó ń sọ fún wa wípé ẹ jẹ́ ká farabalẹ̀, kí ní ìlú fẹ́ mú ìnira dání, àmọ́ nígbẹ̀yìn dúndùn báyìí lọ́sàn ó sùn. Ẹ̀yẹ̀ wa rọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú wa, ìlú Èjìgbò. A jáde síta, a dẹ̀ rí wípé àpò 2.5 ni àwọn èèyàn ń da epo pẹtiróòlù lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí kọ́mọ jẹ́ àkọ́kọ́ nínú ọ̀rọ̀ wa. Ẹlẹ́ẹ̀kejì, ní ká wo arábìnrin yìí bó ṣe wà nínú ìnira, bó ṣe wà nínú wàhálà, tó wà nínú ìdààmú, tó ń kígbe oró, tó ń kígbe ìnira. Kí la mọ̀ tó fà á? Arábìnrin yìí ló gbéra rẹ̀ wípé bí ìdí òun ṣe rí òun, ìdí òun ọ̀tẹ́ òun lọ́rùn, òun fẹ́ kí ìdí òun tóbi sí i. Ó sì lọ láti lọ gba abẹ́rẹ́ sí ìdí rẹ̀ kó lè bá tóbi sí i. Ìdí mọ̀ tóbi sí i lóòótọ́. Ìdí tí Elédùmarè dá tó já sí pé ẹran ló wà níbẹ̀ àti iṣan. Kí ni wọ́n lérò wípé wọ́n lè bọ́ fọn sídìí, sẹ́lẹ̀ bọ́ fọn sídìí rẹ̀ tí ó fi tóbi sí i? Àwọn fún ní abẹ́rẹ́, ó di pé ìdí bẹ̀rẹ̀ sí máa ń wú ju bó ṣe lérò lọ. Ìdí bẹ̀rẹ̀ sí máa di ẹ̀tú sínú tí wọ́n sì bá tẹ̀. Kódà ní báyìí, wọ́n ní arábìnrin yìí pé yóò ṣe iṣẹ́ abẹ kí ìdí rẹ̀ kó lè bàbà bó ṣe yẹ kó wà, tó mú sí mọ̀ wípé ojú àpá báyìí kò lè jọ ojú ara. Eléyìí jẹ́ ìmọ̀ràn fún àwa lápapọ̀. Nítorí Olódùmarè ṣe fún wa, jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Pápá jùlọ ẹ̀yin obìnrin wa, kí ló dé tá à ń lògùn kí ìdí wa kó lè bá a yọ? Kí ló dé tá à ń gba abẹ́rẹ́ kí ọyàn wa kó lè bá a yọ? Kí ló dé àwọn tó sanra pariwo wípé àwọn ti sanra jù, àwọn fẹ́ fà, wọ́n tún lọ ń gba abẹ́rẹ́ máa wú máa wú? Kí ló dé? Ẹ jẹ́ kí bí Olódùmarè ṣe dá wa, ẹ jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Lẹ́yìn kó máa jẹ́ ẹ̀kọ́ fún ọ tó ń gbèrò láti ṣe ètò ìdí, àbí ọ̀ tó ti ṣe títí ò tí ì gbowó báyìí, tọ́nà àbáyọ bá ń bẹ, tètè sáré lọ kọ́kọ́ bá wọn wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, èèyàn ìdí mọ́, mo fẹ́ tún ìdí mi ṣe padà kó wà bó ṣe yẹ kó wà. Èjìgbò TV lélẹ́yìí, ẹ̀yin wa, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa like ẹ̀. Kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà? Kí ni ohun tí ẹ̀yin rí sí tí arábìnrin ṣe nípa bó ṣe gba abẹ́rẹ́ kóun fẹ́ yọ ìdí? Ẹ má ṣe gbàgbé láti máa follow page wa, Èjìgbò TV náà la wà ní orí Facebook, ní orí YouTube Èjìgbò TV náà ní Instagram Èjìgbò TV ní bákan náà, lórí Twitter Èjìgbò TV náà ní. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Àbẹ̀fẹ́sọ̀ Dick Babalọ́lá fún iléeṣẹ́ móhùnmáwòrán Èjìgbò TV. Ẹ ṣé tẹ́ ń bá wa lọ.